That he has not been working to expectation, that we now saw it is glaring that Odumosu has not been working to expectation, that people now said Odum level up. All right, yes, thank you. So Odumosu will go. So don't just trouble yourself. Don't just go there. Ẹ ṣé, thank you so much. Don't just go there. Odumosu is a settled case. The case has been settled. Okay, so don't just talk rubbish. He must go. He must go. Odumosu must go because the DNA with Odumosu is in fact, it is compromised. The, what is it called, the toxicology will be compromised. So kí ni iṣẹ́ Odumosu? Boss rat, Odumosu is a goner. Not even he will go, he is already a goner. Okay, Odumosu is a goner. Gbogbo yín tẹ̀ ń sunkún ẹ yẹ Odumosu, Odumosu ṣe petition. Ẹja tẹ̀gbọ́n kan tí, let's listen to what Ngozi said. Let's listen to what Ngozi said. I don't know why all of you are crying because of BJ. BJ, ordinary BJ. Who is BJ that you guys are who is BJ? Go self. Who is BJ? Who is BJ? Who is BJ? BJ, ordinary TikToker. Ordinary TikToker. You guys are not, you are not like ordinary TikToker. Hey, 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 ordinary TikToker. You guys are shivering. You are shivering for an ordinary TikToker. Are you not ashamed of yourself? Are you guys not ashamed of yourselves?
By saying this to Barrister Odumosu, gbogbo platform tí mo bá lọ, I will always end with this. Barrister Odumosu, if you don't sue Bukky Jesse, your credibility is on the line. Barrister Odumosu, if you don't sue Bukky Jesse, it means everything you call your name or your integrity is in tatters. Kí ni mo ti sọ nípa yín? Tìbí mo ní ẹ̀ perform ní lẹ́sẹ̀ mi ní lẹ́tà pre-action protocol. Ṣé ẹ rántí níjọ́ yẹn náà ní May? Tẹ̀sẹ̀ mi ní pre-action protocol. Tẹ̀ní statement tí mo make wọ́n affect iṣẹ́ yín, bla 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 bla. Mi ò máa pè yín lólè. Mi ò máa pè yín ní charge and bail lawyer. Mi ò máa pè yín ní scammer. Mi ò máa pè yín ní fraud. Ah! Barrister Odumosu, tẹ́ ẹ bá ń gbọ́, ẹ bá mi ṣí àkíní pẹ̀lú wọn, ẹjọ́ dọ́dọ̀ wọn. Crunch Queen is saying it. If you don't sue Bukky Jesse, Barrister Odumosu, your credibility is on the line. Everything you hold there as a university lecturer in the UK is on the line if you don't sue Bukky Jesse. Thank you very much. I want to wrap.
So I don't know what is special. I don't know what is special about Bukky Jesse that all of you are not doing like this, that you are not shivering. Eh? Ordinary, ordinary TikToker. Bukky Jesse, ordinary TikToker. Why are you guys shivering? Why are you guys running from pillar to pole? Why are you guys running from pillar to pole because of Bukky Jesse? Are you not ashamed? Are you guys not ashamed of yourselves? Eh? Boss rat, you will come out and cry. Kudi Kudiriski, you will come out, you will come and cry. All of you, you are crying. Ah, shame on you. Shame on you. Shame on you. Ngozi, Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run kìkì ọrùn Ngozi. Ngozi cannot do like this. Tell Ngozi to do like this. Tell Ngozi to do like this, that you want to check her neck. Ngozi cannot do like this. Ọrùn Ngozi ó lẹ̀ pọ̀ mọ́ orí ẹ̀ báyìí. Orí ẹ̀ bó ṣe rí rè, Ngozi. Ngozi bó ṣe rí rè. You see this place? Ó fà mọ́ ọrùn ẹ̀. This place, orí Ngozi bá ó fà mọ́ ọrùn ẹ̀. Ó fẹ̀ báyìí ni bí ọrùn ejò. Ngozi, are you not tired? Ngozi Adeleye Bọ́sẹ̀dé, akúkú jọ ń jórúkọ kan náà ni. Bọ́sẹ̀dé Ngozi, are you not tired? Kí ló ń ṣe ẹ́?
Are you shivering because of Bukky Jesse? Why? That was how you went to this Arifa Ole, Arifa thief, tiffy tiffy. And thank God that you guys have been abusing him before. You guys have been calling him thieves. You've been calling Arifa thieves, but now because you thought you are having a common enemy now, you now went to his page. You are not doing like this, gẹ́gẹ́ gẹ́gẹ́. Ẹ wá ti di Van Damme, gbogbo yín mọ́ mọ́ ẹ olè yẹn, olè olè yẹn, onípàǹpà. Gbogbo yín, you now went there. You were not doing gbẹgbẹgbẹ. Ẹ wá ń tẹnu bọra yín lẹ́nu. Ẹ ń tẹnu bọra yín lẹ́nu. Ah, tíyín ti ta, tíyín ó ti ta. Ẹ̀yin kíní burúkú yìí. Ẹ́ BJ o, máa báṣẹ́ rẹ̀ lọ. BJ o, máa báṣẹ́ rẹ̀ lọ. Iṣẹ́ rẹ̀ dùn mọ́ mi yéye o. BJ o, máa báṣẹ́ rẹ̀ lọ. BJ o, máa báṣẹ́ rẹ̀ lọ. Bùkọ́lá o, máa báṣẹ́ rẹ̀ lọ. Ẹ̀yin olòṣì, ẹ̀yin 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 aláyé bàjẹ́, ẹ̀yin aláyé ta pa ò, ẹ̀yin olórí burúkú. Wo, let me tell you, eh? Gbogbo yín, gbogbo yín, ẹ sì máa kékú ni. Gbogbo yín máa kékú ni sẹ́, ẹ máa kékú. Kí ni mo sọ fún yín? Ẹ máa kékú. Àtàrífà o, àtàrífà o, ọ̀jẹ̀ nílé òrò, jẹ́ nílé gúngún. Respect your age, àrífà olè ní ẹ́. You are not respecting yourselves. Wàá máa jẹ́ńbí jẹ́ńbí. Nonsense. Tí yín máa wo, let me kí náà ti ń pè boss rat. You are now saying, let Baba Mohbad come out on Sunday. Tó bá come out, tí Baba Mohbad, if he comes out on Sunday to talk, what do you want to do? Kí ló fẹ́ ṣe? Boss rat, what do you want to do? What exactly do you want to do? Eh? What do you want to do? You cannot do more than a church rat. No, you can't. You can't do more than that. What do you want to do? Because Odumosu must go. Odumosu must go. Odumosu must go. Kò sí nǹkan tá ẹ lè ṣe. You can't do anything. Boss boy, you cannot do anything. Kò sí nǹkan kan tá ẹ lè ṣe. Ẹ̀yin kíní burúkú yìí. Ah ah. Ẹ jẹ́ kí n máa lọ jàre. Ẹ jẹ́ kí n máa lọ. Oh. Thank everybody o. I just say let me come and, ah, who is this? Ṣé mọ́mí Ìlérí Olúwa? Mọ́mí Ìlérí Olúwa, ṣe fẹ́ sáré sọ̀rọ̀ ni? Torí mo fẹ́ sáré jáde. Mo kàn ní kí wá ṣeré fún Arífá láàárọ̀ ẹ̀yìn.
Bẹ́ẹ̀ni mà, ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàsán, all the commenters and the panelists. Okay, kò sí panelists because the host, I mean. Ah. Madam Coffee, ìjáyà gbogbo wọn.
Ayé wọn máa bàjẹ́ níṣẹ́.
Ìjáyà gbogbo àwọn ọmọ àlè, àwọn ọmọ àlè.
Ọmọ àlè ni wọn o, honestly.
Àwọn olè TikTok, àwọn olè TikTok.
Àwọn olóṣì, àwọn olè, olè. Arífá olè.
Àwọn olè J4M, ìjáyà gbogbo wọn. Ìyálà ìyá gbogbo àwọn olè yẹn. Ah.
Ká tún rí anybody, k'anybody tún tẹ́rí sí i. A tún ní receipt àwọn míì lọ́wọ́, kó tún tẹ́rí sí i.
Yes o.
Kó tún kẹ́lòmíì tún tẹ́rí sí i. Ẹjọ́ ẹni tó bá tún ti tẹ́rí sí ẹja mọ̀. Ẹni tó bá ti tẹ́rí sí ẹja máa tún máa check ọwọ́ wa, àwọn olùdarí wa. Bẹ́ẹ̀ ni.
Wọ́n ṣe ń bínú, bí wọ́n ṣe ń bínú ara wọn tó ń bínú bàbá yìí, bẹ́ẹ̀ ni wọ́n bínú BJ. Reason tó dẹ̀ ṣe ń bínú BJ kò sí nǹkan méjì pé the woman, she is truthful in this justice.
Yes, and they want Him out of the game and she cannot.
In this justice gangan gangan yìí, she is truthful. So wọ́n ṣe wò pé the woman look as if maybe, ah, ẹni yìí gangan gangan ni ò lè fẹ́ ká have way wa àti pa kìíní jẹ́ o, ní ò fẹ́ ká lè bá ìkíní yìí o, ní ò fẹ́ ká lè have way wa o. So báwo la ṣe lè ṣe? Wọ́n ti ṣèpàdé nínú group wọn.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù náà, ẹni sùúrù náà. Eléyìí sọ pé, "Comfy, me get your receipt and record o. If you get my receipt where me dey beg anybody for this thing, abeg on your ring light. If you get Comfy receipt and record, voice note, chat where me dey beg anybody for money for justice for Mohbad, abeg bring am come outside. Don't come here and come and threaten me. Kini? Post it, tag me, I will share it. If you see, okay, let me do the special announcement. Facebook is hearing me, TikTok is hearing me. Special announcement to anyone that has my receipt where Comfy was begging anybody for money on justice for Mohbad, where Comfy was begging, "Ah, ẹ jọ̀ọ́, ebi ló ń pa mọ́nàmọ́ná yín kù, ebi ti fẹ́ pa mọ́nàmọ́ná yín kù, ẹ fún mi lówó, mi ò rówó jẹun, mi ò rówó sanwó school." If I have it, if you have it, post it. People ask for my account number. People appreciate, people do appreciate it and appreciate Comfy. During my birthday, I came out, I told people to support. I begged people to support my giveaway, and people supported me.
Voluntarily.
And people gifted me. They gave me money for my birthday. Bring that chat, bring that post, bring the voice note, bring that record where Comfy begged for money. Tẹ́ ẹ̀ bá gbé jáde, ikú máa pa yín.
Àṣẹ.
Ẹni tí ó bá gbé jáde, ṣebí now Arifa said, "Comfy, bring it out," and I brought it out. Now Comfy say, "If you have it, bring it out." Tí ẹ bá gbé jáde, máa fèpè sí fún yín. Ṣe mọ̀ pé Arifa ò ṣe pé gbà yẹn? Èmi máa fi èpè sí. Ẹ gbé jáde báyìí, ẹ ní kúre, ebi ló máa pa yín kú. Ọwọ́ yín mẹ́wẹ̀ẹ̀wá máa tàn yín jẹ. Ọwọ́ yín mẹ́wẹ̀ẹ̀wá báyìí tẹ́ ẹ dẹ̀ ní lọ́wọ́ tẹ́ ẹ gbé jáde, ṣé ẹ rí ọwọ́ yín mẹ́wẹ̀ẹ̀wá ó máa tàn yín jẹ. Ebi ló máa pa mọ́nàmọ́ná yín kú. Ẹ ní kúre. Bẹ́ẹ̀ ni, if you have my post, my chat, my voice note where I begged anybody for money pé ebi ló mà ti fẹ́ pa yín kú o, if you don't bring it out, ẹ máa kú kú òjijì. Ẹni yẹn máa kú kú òjijì. Tẹ bá bò mí, tẹ bá bò mí, Ọlọ́run ò ní bò yín. I should put knife for cooker. No, I don't do that. I don't do that. I don't do that. Àrá ló máa sán pa yín tẹ́ ẹ̀ bá gbé jáde. So please, please, I told you, I said I am not okay. I said I am not okay, but I am not hungry. I no belleful. Okay, let me put it this. I no belleful, but I no hungry. Yes. I no be rich person. I no be Dangote wife. Yes, but I no dey beg. I no beg. Okay, so that settles it. Please. Ẹ máa sọ̀rọ̀ yín kí n sáré tó máa sáré jáde.
Okay, ma. So olórí burúkú ni gbogbo wọn. Àwọn wèrè tó ń pariwo Comfy o, BJ o, BJ ó ń ṣiṣẹ́ fún ìgbà kan ní ó ní pay master, ó ní kọ̀kọ̀. Olórí burúkú ni wọ́n ní. Wọ́n ti wá ọ̀nà àti enter woman yẹn privately, wọn ò rí enter. Wọ́n ti ṣe oríṣiríṣi, wọ́n ti attack ẹ̀ privately, wọ́n attack, wọ́n wá attack ẹ̀ publicly, still náà wọ́n ò tún rí ṣe. Woman yẹn ò tilẹ̀ mọ̀ bí wọ́n exist. Woman yẹn ò gbéṣẹ́ rán wọn, kò rán ìyá láyà wọn ṣẹ́. Wọ́n wá bẹ̀ ní wọ́n oríṣiríṣiríṣi. They cannot penetrate to that woman. Problem gogogogo tí wọ́n ní nìyẹn tó fi jẹ́ pé wọ́n wá ń try, wọ́n wá ń try.
Nídìí ibi tí kí lorúkọ ẹ̀ tó ti ń fi yúgọ̀tì ńlá tó fi ńlá òbò, ẹ contact mi o. Kí náà ti ń pè é? Kí lorúkọ bọ̀bọ̀ iná? Kí lorúkọ bọ̀bọ̀ ẹ̀?
Debo Strat.
No, kíní kan baby, bọ̀bọ̀ ẹ̀ kò ní bàjẹ́. Tẹ bá ní ìjẹ́ fún mi, torí mo fẹ́ delete ẹ̀ kúrò lórí fóònù mi, because mo fẹ́ kí tọmọ mi kó máa, torí ó wọ́n máa gbé fóònù ẹni àmì ìdẹ̀fẹ́ kó rírì kúrì.
Imagine.
Ẹ̀hẹ̀n. Mo ní mo fẹ́ delete ẹ̀ láti joy, mo ní mo fẹ́ delete ẹ̀ láti joy mi kan tẹ̀ mọ́, mo ṣáà ń rí, mo ń rí, mo ń rí níbẹ̀, mo dẹ̀ mo tẹ̀ fẹ́ wipe everything off. Torí ọmọ mi gbé, ó gbé fóònù yẹn lánàá sìn, ó gbé torí fóònù tó ń lò, fóònù yẹn jábọ́, ti bàjẹ́. Ó wá ní, ó ní fóònù mi o. Mo wá rí i pé ẹ̀ ó ti gbé fóònù ibi tí nǹkan tí ò dá wà, ibi tí nǹkan tí ò dá wà, ó bá gbé, ló bá ẹ ó yá, drop it, drop it. Ṣé ó ti yẹ? So ẹ̀hẹ̀n, mo á wò pé ah, àwọn tó bá nídẹ̀ kí n fún wọn, kí n delete everything.
Jerry ti má nìyí, kí ni wọ́n ti pè é tó wà ní another country, Africa country?
Tẹ́ bá ti mo bọ̀ ní ọmọ mi ìlérí ẹjọ́, tẹ́ bá ti nídẹ̀, ẹ lọ ṣe àìsí mi lórí Tọ́lání Ilésanmí ní orí Messenger, Tọ́lání Ilésanmí, Tọ́lání Ilésanmí. Màá send ẹ̀ sí yín sódà kí n lè delete gbogbo ẹ̀.
Èmi padà delete ti máa ní ṣé pàṣẹsà àbí kí lórúkọ ẹ̀ tó wà ní Africa country yìí, níbo ló ti ṣẹlẹ̀ nígbà yẹn?
Ok, ṣé jẹ, ok, máa yẹn.
Ẹ mo padà delete ẹ̀ lórí fóònù mi náà ni mo ní gbogbo ẹ̀.
Ah, kò dáa, kò dáa kó wà lórí fóònù tọ́mọ bá ti wà nílé.
Wọ́n mú wọ́n wọnú fóònù mi lọ́jọ́ kan.
Ah.
Wọ́n ti lọ síbi kíní gallery nìyẹn.
Ah.
Immediately, thank God pé mo wà lẹ́gbẹ̀ẹ́ wọn. Immediately mo ṣe gbé gbogbo ẹ̀ nìyẹn tí mo gbé kúrò lórí fóònù mi pátá. Immediately mo ṣe gbé kúrò lórí fóònù mi pátá nìyẹn. So reason tó fi jẹ́ pé lóòótọ́, èèyàn tó bá lọ́mọ kékeré kò gbúdọ̀ sọ pé òun fẹ́ lo irú nǹkan yẹn.
Irọ́ o, kò dáa.
Kò gbúdọ̀ sọ pé òun fẹ́ gbé irú nǹkan bẹ́ẹ̀ sórí fóònù. Torí tí ẹ bá gbé sórí fóònù, kò sọ pé àwọn ọmọdé máa search débẹ̀. Àwọn ọmọdé máa search débẹ̀. Wọ́n fẹ́ sọ pé wọ́n fẹ́ take picture àbí wọ́n fẹ́ ṣe fídíò àbí kọ̀ọ̀kan from there.
I'm on TikTok, I'm on Tọ́lání Ilé, Tọ́lání Ilé 74 lórí TikTok. Tọ́lání Ilé, Tọ́lání Ilé, àwọn èèyàn láwọn rí mi.
Madam Coffee, ìgbà tí mi ti wá sí TikTok ní ọ̀rọ̀ Justice for Mohbad yìí, torí Justice for Mohbad ló gbé mi wọ TikTok. YouTube, Facebook mo ti máa ń rí update. Mo wá ń follow Ada Universe. Ìgbà tó ń gbé period tó ń gbé Àrífà yẹn, ìgbà yẹn mo wá join TikTok. Ṣe rí ìgbà tó wá gbé kíní time tí mo sì wọ TikTok yẹn, mo máa lọ sọ́dọ̀ àwọn olùlẹ̀ nation, torí mo ṣáà ń wò pé, ah, ṣe bí àwọn yìí wọ́n sọ̀rọ̀ fún justice, nípa justice ni. Èwo wá ní pé kọ́ wọn máa sọ ìsọkúsọ pé àsìkò máa nail bàbá yìí kankan. Wọ́n á rí pé narrative wọn ò jọmọ́ kinní kan Ọba táwọn ní náà làwọn ti mú, làwọn ti contribute fún. So ni mo ṣe mọ̀ nípa ọ̀rọ̀ àríwá yìí náà